She has really broken into fashion industry big time.
Bí ara mi bá lè get mi níṣẹ́, why not?
Ṣé ọkùnrin já ìkulẹ̀ ni?
Àwa kan wá tó jẹ́ wípé Ọlọ́run kàn dá wa láti wá jẹ́ ilé ayé ni.
Kí ni nǹkan Ọlọ́run dá wa fún tó bá mọ̀ pé ìyá tó bá mi máa jẹ́ wá lélẹ̀?
Ọmọ bí mo ṣe máa look out káàkiri láti wá another customers tó máa bá mi ra ọjà níbí.
Baby, mo fẹ́ máa lá lollipop ẹ.
Ikú yìí ò lè dá nǹkan kan o.
Wọ́n bá mi lọ ṣe gbọ́.
Má da wèrè ló, má da wèrè ló, má da wèrè lóhùn. Má fèsì sọ̀rọ̀ ẹ o.
Ọ̀gá wọn ti ẹ̀sìn yọnu mo rí mi ni ò pé.
I enjoyed you the last time you came.
Mo lè explain gbogbo nǹkan tó fi hàn mí. Kí ló fẹ́ bá mi débi wá àwọn ọmọ yìí? Kí ló fẹ́ bá mi débẹ̀?
Explain, mo ń gbọ́.
Kí ni mo fẹ́ explain nípa irú àwọn ilé olórí burúkú ọmọ ní gbogbo àwọn ọmọ yìí? Kò sí tí mo fẹ́ explain nípa ọ̀rọ̀ wọn, àṣírí ni wọ́n.
Mo ń pariwo pé o lè explain, o explain, o explain now.
Ọ̀gá, ẹ má bínú o, tí ẹ bá tún ní ṣe record fún mi, tí ẹ ní sọ pé wọ́n dá wèrè lóhùn, èmi náà ní tí mo lè sọ sọ́rọ̀ yìí.
Ṣé èmi kan lọ bá ní fóònù tán sí tẹ sọ pé ẹ mo ti ríṣẹ́ already? Ó dà pé ẹ wo, ẹ má fa wàhálà o, ẹ má fa. In fact, tí bíbá ni màmá gbé, ó dà kórìí yín ó pè. Tó bá bí ẹ̀dá tó bí ìyá aláìjà ẹ̀dá, ìwọ ṣí gate fún wọn kó wọlé.
Gbogbo nǹkan tó kó jọ yìí pátápátá la máa kó síta tá máa lọ ta.
Bẹ́ẹ̀ni sọ.
Ìwọ fún ẹ̀kọ́ tó bá ṣọ́ra máa tẹ̀.
Bẹ́ẹ̀ni lọ, bẹ́ẹ̀ni wèrè sọ̀hún. Bá ní 419, ìwọ gangan ní 419 ó lè.
Ọlọ́run ṣàánú mi. Kí lè ṣojúṣe mi lórí àwọn ọmọ tó fún mi? Ìyá kì í ṣomi ọbẹ̀